إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد، Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Àtọrọ àlékún kí àti ilẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí ọba alékẹ́ ọlá rán láti jẹ́ sábàbí ìmọ̀nà kálukú wa. Ìkẹ́ náà kó má mọ́ lórí Ànábì nìkan, kó máa lọ bá wọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwọn mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tẹ̀mí tí ń bẹ lára wa yóò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi di ọjọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kó jọ tí wọ́n nílé orí kankan tí wọ́n lè ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́bí òdodo. Abẹ́lọ́run tó bá di jọ́ náà, Ọlọ́run má jẹ́ àròfo, Ọlọ́run má jẹ́ àkófo. Ìwà táàhù, ìrìn táàrìn, ìṣesí táà ṣe táà fi wá bára wa lẹ́kùn tí ó fo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lónìí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé a ti wà nínú oṣù Rajab, òun la fẹ́ wo oṣù yìí, kí ni pàtàkì ẹ̀, kí sì làwọn tó jẹ́ ojúṣe wa ń bẹ, kí wá làwọn nǹkan míì táwọn èèyàn máa ń ṣe ń bẹ tí ó bá lànà tọ́lọ́run. Nípa fẹ́ wò lónìí nìyẹn. Tá a bá wọnú Al-Qur'an, Ọlọ́run bá sọ fún wa pé inna iddata shuhuri inda Allah 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal arda minha arba'atu hurum dhalika ad-dinul qayyim fala tadhlimu fihinna anfusakum. Ọlọ́run bá lékẹ́ ọlá ó fìrìnlẹ̀ fún wa wípé lọ́dọ̀ wọn Ọlọ́run, òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run oṣù 12 ni. Lọ́dọ̀ Ọlọ́run, tá bá ka oṣù tí ó fi ṣe dédé ọdún kan, oṣù 12 lábà ń bẹ̀. Ọlọ́run ní fi kitabillah, eléyìí tí ń bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yawma khalaqa as-samawati wal ard, ní ọjọ́ tí ọba àlekè ọlá ti dá sánmà àti ilẹ̀, lọ́lọ́run tí ń kà bẹ́ẹ̀. Minha arba'atu hurum, nínú oṣù méjèèjì láì wá ní àwọn oṣù mẹ́rin kan bẹ́nu wọn tí wọ́n jẹ́ oṣù àpọ́nlé, oṣù àbọ̀wọ̀, oṣù àbèwọ̀. Gbogbo Yorùbá yẹn ló ní ìbáṣepọ̀ pẹ̀lú ashhur hurum, àwọn oṣù àbọ̀wọ̀, oṣù àbèwọ̀, oṣù àpọ́nlé làwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ẹ̀kọ́ kan jáde fún wa nínú àyà tí mo kà yìí. Ẹ lọ gbọ́ yé dáadáa látòní lọ wípé òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run oṣù 12 ni. Ṣùgbọ́n jù 12 wo lọ́lọ́run ń sọ?
Kìí ṣe oṣù January to December, ìyẹ́kọ́ lọ́lọ́run ọba àdìkẹ́ ọlá ń sọ. Ìtọ́lọ́run ń sọ, òun ni oṣù tójú ọ̀run táà ń fi òṣùpá kà, kìí ṣe léyìí tí wọ́n fi oòrùn kà. Oòrùn ni wọ́n fi ń ka January to December. Òṣùpá òun là fi ń ka oṣù táà fi ń sin lọ́hùn. Àwọn oṣù yìí sì ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn tiwa. Oṣù January to December kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn wa. In tó ní ṣe pẹ̀lú òun ni ètò ìjọba táà fi ń gbáyé. Àwa náà wà máa lo àwọn oṣù yẹn gẹ́gẹ́ bí ẹni tó wà lábẹ́ ìjọba ló sọ ọ́ di ọ̀ranyàn fún wa láti máa lò. Ṣùgbọ́n ẹ̀sìn wa, èyí táà fi ń ṣẹ̀sìn, òun lóṣù lójú ọ̀run táà ń fi òṣùpá kà. Táwọn bàbá wa tí wọ́n sọ pé tó bá di òṣùpá 5 lónìí kò di àríra, tó bá di òṣùpá tí ń bọ̀ á sọ ọ̀rọ̀ yẹn. Owó tí mo tọ́jú sí ọ lọ́wọ́, tó bá dòṣùpá kẹta màá wá gbà. Kódà káfòṣùpá ká yìí náà, òun náà ló ṣe déédéé òǹkà tó mú àwọn bàbá wa láà nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá kan tó bá sọ wípé báwo ni ká fi òṣùpá ka ọjọ́, báwo ló ṣe rí, tóun wò pé kò yéhun sí, àbí ọ̀rọ̀ àwọn mùsùlùmí nìkan ni, rárá o, kódà nílẹ̀ Yorùbá òṣùpá náà làwọn náà máa fi ń ka ọjọ́ látijọ́ tí gbogbo wa yìí náà gbọ́njú bá. Òun lọ́lọ́run sọ fún ọ̀nà Al-Qur'an pé inna iddata shuhuri inda Allah 12 shahra, pé oṣù 12 ni Muharram, Safar tó fi dé Dhul-Hijjah. Torí ẹ̀ nínú tó dá fún gbogbo àwa mùsùlùmí ni ká mọ òǹkà yìí, ká mọ ókọ àwọn oṣù yẹn ní kọ̀ọ̀kan. Tán bá bi ẹ́ léèrè oṣù wo la wà, ó ní a wà ní oṣù keje tàwa mùsùlùmí, Rajab. Oṣù wo la fẹ́ rí lẹ́yìn eléyìí? Kó sọ fún wa pé Ṣàbán. Tabako ní Ṣàbán, oṣù wo la ń lọ? Kó sọ fún wa pé Ramadan. Tabako ní Ramadan wo la ń lọ? Kó sọ pé à ń lọ Ṣàwàl. Tabako ní Ṣàwàl, kó là ń lọ Zulqaada. Tabako ní Zulqaada, ibo la ń lọ? À ń lọ Zulhijjah. Bí mùsùlùmí ṣe gbọ́dọ̀ mọ̀ nìyẹn, kó ṣe kó kọ̀ rẹ ló gbọ́dọ̀ mọ àwọn oṣù tá ń lò lójú ọ̀run, torí ó ní nǹkan kan, ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn wa tá ń ṣe. Ọba àlejò ọlákùnmáṣà ìṣòro fún wa. Alákọ̀ọ́kọ́ àgbọ́yé nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé Ọlọ́run ní fi kitabillah. Ọba àlejò ọlá ní oṣù méjèèjì láì Muharram, Safar tí tó fi dé Dhul-Hijjah táwí, gbogbo àwọn oṣù méjèèjì láyé ní ń bẹ lákọọ́lẹ̀ tọ̀dọ̀ Ọlọ́run. January to December ò sí lákọọ́lẹ̀ tọ̀dọ̀ Ọlọ́run. Àwa èèyàn la gbélẹ̀ rọ́. Àwọn èèyàn ni wọ́n dá làákàyè wọn jọ tí wọ́n fi gbé January to December lẹ̀. Ìyẹn ò sínú àkọọ́lẹ̀ Ọlọ́run. Èyí tí ń bẹ nínú Lawhul Mahfuz lọ́dọ̀ Ọlọ́run, òun ni kí ni o? Muharram tó fi dé Dhul-Hijjah. Ọba àlekẹ́ ọlá wá sọ wípé yawma khalaqa as-samawati wal ard. Nínú tó tún gbọ́dọ̀ gbọ́yé nìyẹn dáadáa pé òǹkà táwa ń kà yìí, àwa kọ́ la bẹ̀rẹ̀, Ọlọ́run ọba àlekẹ́ ọlá tó dá wa ló bẹ̀rẹ̀. Ọlọ́run níjọ́ tóun ti dá sánmọ̀ àti ilẹ̀ lòun ti ń kà á. Ọlọ́run kàn fi lé àwọn ẹrúsìn Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, àwọn sọ̀hábà nábì radiyallahu ta'ala ajma'in, ọba àlekẹ́ ọlá fi lé wọn lórí ahọ́n, ó fi sí wọn ní làákàyè láti ṣe àgbékalẹ̀ ẹni. Ọlọ́run ní òun ti ń kà látijọ́ tóun ti dá sánmọ̀ àti ilẹ̀. Ọba àlekẹ́ ọlá wá sọ wípé minha arba'atu hurum, nínú àwọn oṣù méjèèjì láì, àwọn oṣù mẹ́rin kan wá ń bẹ nínú wọn tí wọ́n jẹ́ oṣù àbọ̀wọ̀, oṣù táa máa bọ̀wọ̀ nú ẹ̀, oṣù àbẹ̀wọ̀, oṣù táwọn nǹkan kan dèwọ̀ fún wa nú ẹ̀. Àwọn oṣù ó wá lóṣù mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́ta kan bẹ nínú wọn, wọ́n tẹ̀léra wọn ni. Dhul-Qa'dah tó jẹ́ oṣù kọkànlá, Dhul-Hijjah tó jẹ́ oṣù kejìlá, àti Muharram tó jẹ́ oṣù kínní. Àwọn oṣù mẹ́tẹ̀ẹ̀ta yìí, Oṣù àbọ̀wọ̀ ni wọ́n, oṣù àbèwọ̀ ni wọ́n. Oṣù ẹlẹ́kẹrin, òun lóṣù keje àwa mùsùlùmí tá ń pè ní Rajab, inú oṣù yẹn la wà yìí. Now, ṣe rí, ẹ wá jẹ́ kí n kọ́kọ́ mú nígbàtí ọba àlejò ọlá sọ fún ayé pé ashhur hurum ni, minha arba'atu hurum. Kí ni ìtumọ̀ hurum tó wà ń bẹ̀? Kí ni ìtumọ̀ hurum ọbẹ̀? Ìtumọ̀ méjì ló ní. Alákọ̀ọ́kọ́ ni pé tá bá wọnú Al-Qur'an, Ọlọ́run ní yas'alunaka ani shahr al-haram qitalin fi, qul qitalun fihi kabir. Ọba àlekẹ́ ọlá ní wà nábì, wọ́n wà bí ọ léèrè nípa oṣù tó ṣe wípé kájagun ń bẹ̀, kábára wa jà ń bẹ̀, èèwọ̀ ni. Ọba àlekẹ́ ọlá ní wà nábì, tán bá ti bí ẹ léèrè, kúl, sọ fún wọn pé qitalun fihi kabir, kájà nínú àwọn oṣù yìí ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Gbogbo àwọn oṣù tó kù náà la gbọ́dọ̀ jà ń bẹ̀ o, a gbọ́dọ̀ ṣàìdá fúnra wa ń bẹ̀ o, ṣùgbọ́n a tún wá gbọ́dọ̀ kóra wa níjànú pọ̀ níbi à ń bára ẹni jà nínú oṣù Rajab tàwà ń bẹ̀. Àwọn àfáà wọ́n wá ṣèyapa ẹnu lórí pé bí wọ́n bá wá bá wa jà ńkọ́, tí wọ́n gbógun tì wá ní oṣù iṣẹ́ ká máa wò wọ́n ràn. Àwọn àfáà sọ pé ń tàà gbọ́dọ̀ ṣe, tẹnu àwọn àfáà kò lè lórí ni pé ń tàà gbọ́dọ̀ ṣe lóṣù yìí ni pé kó wá já wa là ń lọ ń kógun jáàyàn. Bó tẹ́lẹ̀ jẹ́ pé nú ẹ̀sìn tẹ́lẹ̀ ìwọ̀ ní ká lọ gbógun tì yàn, ṣùgbọ́n tó bá ṣe yí pé ìjà tá a fẹ́ jà lè dìfá ẹ̀lẹ̀ umma ni, láti lè fi dáàbòbò ẹ̀sìn wa, kò sí irú oṣù táà lè jà á, kódà kó ṣe pé nínú àwọn arba'atu hurum náà ló wà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ìsìn, mọ́sálásí Ọlọ́run la wà tá ń kírun lọ́wọ́ ilé ìsìn. Kẹ́nìkan wá dé bí kó láàní kírun, ẹ jáde, á wà dúró tí pà ní jáde. Kódà kó jẹ́ nu Rajab, àní máa lọlé. Ká sọ pé torí pọ́lọ̀ sọ yí pé qitalun fihi kabir, pé Ọlọ́run láà gbọ́dọ̀ jà nú Rajab o, nígbà wọ́n sì ti ní ká má kírun mọ́, wà wá ní kírun mọ́ rárá o. Kódà kó ṣe pé nu Dhul-Qa'dah, kódà kó ṣe pé nu Dhul-Hijjah, kódà kó ṣe pé nu Muharram, á dùn láti dìfẹ́ǹdì ẹ̀sìn wa. Mọ̀rọ̀kọ́ tí yé ní ìsìn, ṣùgbọ́n tí ò bá ti sí yẹn ń bẹ̀, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ kankan jà nínú oṣù yìí. Nínú àpọ́nlé tá a gbọ́dọ̀ ṣe oṣù yìí nìyẹn. Eléyìí tó tẹ̀lé, Ọlọ́run ní fala tazlimu fihinna anfusakum. Oṣù yìí ẹ gbọ́dọ̀ ṣàbòsí ara yín. Gẹ́gbọ́ ìjẹ́ pé nínú àwọn oṣù tó kù náà a gbọ́dọ̀ ṣàbòsí ara wa. Ṣe wá rí oṣù eléyìí gan wá tó wá gbọ́dọ̀ jìnà sábòsí pọ̀ ju àwọn oṣù tó kù lọ, nítorí pé ọba àlékè ọlá ṣà lẹ́ṣà nínú Al-Qur'an. Ẹ̀ṣà wo lọ́lọ́run ṣà? Ọba àlékè ọlá sọ fún wa wípé oṣù yìí ó ní minha arba'atu hurum. Nínú oṣù ojú ọ̀run, àwọn mẹ́rin kan ń bẹ ń bẹ tó òun ṣàlẹ́ṣà. Ẹ̀ṣà tọ́lọ́run ṣà yẹn náà ní ó jẹ́ abo àpọ́nlé àti ọ̀wọ̀ fún. Nínú tọ́lọ́run ṣe léèwọ̀ ń bẹ̀ pá gbọ́dọ̀ ṣe làwọn ẹ̀ṣẹ̀, ká jìnà sẹ́ṣẹ̀ nínú oṣù Rọ́jàbù tá a wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ṣìnà, ẹ kú òun bẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣẹbọ, ẹ kú òun bẹ̀. Ẹ ti ẹ̀fọ́ṣù yìí sọ pé ẹ̀ṣẹ̀ bọ mọ́. Ẹ mọ̀ pọ́lọ́ ní a mọ́ ṣàbòsí ara wa. Ẹ wá wo ọ̀gá àbòsí tọ́lọ̀ sọ́nà Al-Qur'an. Ọlọ́run ní inna shirka la zulmun azim. Ọba àlekẹ́ ọlá sọ wípé àbòsí tó fi ń tóbi jù láyé òun lẹbọ. Ẹ jẹ́ á kú òun bí ẹbọ, gbogbo àwa tá a kù ń bẹ̀. Ẹ má bọ ọ̀ṣà mọ́, ẹ má bọ fá mọ́, ẹ má bọ Yemọja mọ́, ẹ kú òun bẹ̀. Ẹ wọnú Ìsìláàmù tán yányán. Udkhulu fi silmi kaffa. Ọba àlekè ọlá sọ pé bá bá ti gbà Islam, a máa wọnú Islam tán yányán ni. Wala tattabi'u khutuwati shaytan. Ẹ má rìn nílànà àṣetáni. Ìlànà àṣetáni nílànà ẹbọ. Ìlànà ká fi nǹkan kọ́lé, ìlànà àṣetáni ni.
Ìlànà kárí nǹkan mọ́lẹ̀ ìlànà àṣetáàní ni. Ìlànà ká ní kinní kan táà fi rárá nítorí kí kinní kan má bàa ṣe kinní kan, ìlànà àṣetáàní ni. Ká máa gbẹ́bọ, ìlànà àṣetáàní ni. Ká máa yẹṣẹ́ wò, ìlànà àṣetáàní ni. Kí ni ó ṣẹlẹ̀ lọ́la, ẹ bá ń wò, ìlànà àṣetáàní ni. Ṣé kí n travel àbí má lọ, ẹ bá ń wò, ìlànà èṣù ni. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ jìnnà sí. Nínú oṣù tá a wá wà yìí, a gbọ́dọ̀ rí pa kó ń bẹ̀ tán yányán. Gbogbo ọ̀ràn ẹ̀ṣẹ̀ tá a bá ń ṣẹ̀, ẹ̀já kó ń bẹ̀. Kápò nídìí ọ̀tẹ̀, kápò nídìí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, kápò nídìí bọ́bá lè bàjẹ́ ó bàjẹ́, kápò ń bẹ̀, ká bọ́ síbi dáadáa. Ṣe rí oṣù Rájàbù tá a wà yìí, kanú àwọn àfà nínú afá wọ́n ní Rájàbù, ṣe róṣù Rájàbù yìí, shahrul badr, oṣù táà máa dákò ni. Àfáà yẹn fi oṣù yìí wé oṣù táà máa dákò, táà lọ kọlẹ̀ pẹ́tọ̀ mo fẹ́ dákò, níbo ni lẹ́wà tí mo ti lè dákò, oṣù yìí lọ wà. Kọ́ wá sọ yí pé abúlé kan ń bẹ lábẹ́ Èkó yìí tá ń pè lọ́ba mó, ó wá lọ ọba mú pé ẹ bá ń wálẹ̀ tó dáa. Lọ́wọ́ dọ́ba mú wá bọ́ wá bí éka bí 8. Àwọn àfáà fi wé pé oṣù tó lè ṣe bẹ́ẹ̀ lóṣù Rajab. Wọ́n wá bọ́ wá tán lọ́ba mú, kó wá kọlẹ̀, kó gbìn nǹkan, kó ṣe gbogbo ẹ̀. Wọ́n ní tó yẹ ká fi oṣù Rajab tá wà ń bẹ̀ yìí ṣe nìyẹn. Wà Ṣàbán ṣáhàrù sáà, oṣù Ṣàbán òun lóṣù tá fi lọ mọ́ wọ́n mi sí. Àti ìpinnu Rájàbù ní sí, tá bá bọ́ sínú oṣù Ṣàbán tí ń bọ̀, oṣù tá lọ mọ́ wọ́n mi sí ń tá gbìn, òun lóṣù Ṣàbán. Wọ́n ní wà Ramadan ṣáhàrù hasad, oṣù Ramadan òun lóṣù tá fi kéré oko wa. Ìtumọ̀ ẹni pé inú oṣù Rájàbù yìí nísìn ló ti máa palẹ̀mọ́ Ramadan ńlẹ̀. Ẹni tí ò bá ní palẹ̀mọ́ tó dáa fún Ramadan láti inú Rajab, ó lè má rí èrè tí Ramadan bá dé. Ìsìn ló ti máa palẹ̀mọ́ lẹ̀ pé báwo ni mo ṣe fẹ́ ṣe Ramadan, kí wá ló fi máa palẹ̀mọ́? Ọ máa palẹ̀mọ́ pẹ̀lú àwọn iṣẹ́ rẹ̀ mọ́ ń bọ̀ ń bẹ̀. Ló fà á, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé tí oṣù Rajab tó bá ti yọ ní sánmọ̀ báyìí, tààtì ní kóṣù Rajab yọ bá ṣe wà bẹ̀ ní ìsìn, Ànábì fi àdúrà lé alẹ́nu tó fi a máa ṣe. A máa sọ pé Allahumma barik lana fi Rajab wa Sha'ban wa ballighna Ramadan. Àdìkáàrù yìí, àdúrà yìí tánàbí tó fi lé wa lẹ́nu yìí náà, ó fi júwe àjọṣepọ̀ tí ń bẹ láàrin Ramadan àti oṣù Rajab tá wà ń bẹ̀. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin Rajab, Sha'ban àti Ramadan. Àdúrà yìí náà ní àfá òní asáàrù yìí ló gbọ́yé dáadáa. Ló fi sọ pé gẹ́gẹ́ bí tánàbí sọ yìí o, pátánàbí sọ pé Allahumma, Ọlọ́run o, barik lana fi Rajab, fún wa ní àlùbáríkà nínú oṣù Rajab, wa Sha'ban, fún alálùbáríkà nínú oṣù Sha'ban, wa ballighna Ramadan, kó o sì fẹ̀mí wálẹ̀ kí Ramadan ó bá wa láyé. Pé ń tánàbí sọ yìí, òun ni ó inform ìntàfà yẹn náà gbé kalẹ̀, tàbá fi sọ pé Rajab shahrul badr, oṣù Rajab oṣù táa máa gbin nǹkan ọ̀gbìn ni, wa Sha'ban shahrus saqi, oṣù Sha'ban oṣù táa máa wọ́n mi sí táa gbìn ni, wa Ramadan shahrul hasad, oṣù Ramadan oṣù tí a máa kéré oko ni. Ṣẹwárí oṣù Rajab tá wá wà ń bẹ̀, oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa ń sọ ń pa ẹ̀ àti tí wọ́n máa ń ṣe ń bẹ̀ tí ò bá lànà sí wa mú. Ẹ bá rá àwọn àhádìsù kan wà tó ṣe wípé àdíìsì àgbélẹ̀rọ ni wọ́n tánà bí ò mọ́ ń pa ẹ̀. Ìbẹ̀lẹ̀ ti máa gbọ́ pé bọ́ bá yan náfìlà kan nínú oṣù Ṣàbán, ó ṣe dédé ó gba Rọ̀mọ̀dọ́nù 10. Lẹ́yìn yan náfìlà ẹyọ kan nínú Rajab, ó wá ṣe dédé kó gba Rọ̀mọ̀dọ́nù 10. Tó dẹ̀ nídìí kí wọ́n gba Rọ̀mọ̀dọ́nù mọ́. Ògbòrò àwọn àdíìsì bẹ́ẹ̀ pọ̀ tẹ́ mọ́ gbọ́ nípa oṣù Rajab, àdíìsì tánà bí òmọ̀ kankan pa ẹ̀. Èyí tí nínú tí wọ́n tó máa ń sọ òun ni pé tó bá dọ̀n ní 27 Rajab ta wà ń bẹ̀ yìí, Wọ́n ní 27 Rájábù gangan gan, òun lànábì ṣe al-Isra wal-Mi'raj, ìrìn àjò tánàbì rìn láti ilẹ̀ lọ sánmà nígbà tó fi lọ gba ìrun wá látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ní Rájábù 27 ní irọ́ ni, irọ́ ni o. Mo rò kó ti yé. Ẹ̀ wá ráwọn kan wá kóra wọn jọ ń gbà wọ́n sọ páwọn ń ṣe Laylatul Isra wal Mi'raj, páwọn ń ṣe ayẹyẹ òru Isra wal Mi'raj. Gbogbo ẹbí ẹ bá rí tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, àdádálẹ̀ ní tí ò bá lànà ẹ̀sìn wa mu. Kọ́dẹ̀ ẹ̀rá wọn míì, wọ́n á máa yan àwọn fún àwẹ̀ fúnra wọn ń jọ náà, ò bá lànà ẹ̀sìn wa mu. Wọ́n á kóra wọn sí mọ́sálásí wọn láwọn yan náfìlà, ò bá lànà ẹ̀sìn wa mu. In táwọn yẹn ń ṣe yẹn, wọ́n dá álẹ̀ fúnra wọn ni. Wọ́n lè sọ pé Ànábì ṣe bẹ́ẹ̀ rí, wọ́n sì lè rí líǹkì mọ́ sàábé kan pé sàábé táwọn fi jọ lélẹ̀. Torí bẹ́ẹ̀, tẹ bá rí irú ẹ̀ táwọn èèyàn ń ṣe, ẹ jìnnà sí. Eléyìí tí ìyapa ẹnu wà lórí ẹ̀ mo fẹ́ sọ yìí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, umra mẹ́rin ló ṣe. Umra mẹ́rin lànábì ṣe láyé, ó sì ṣe hajj ẹyọ kan. Umra mẹ́rin, hajj kan lànábì ṣe. Àwárí àdíìsì kan tí ó sọ pé Ànábì sallallahu alaihi wasallam, ìkan nínú àwọn umra tó ṣe yẹn, inú Rájàbù ló ṣe. Nítorí bẹ́ẹ̀, káwa náà ká ṣera wa lójú kòkòrò, ẹni tó bá ní agbára kó ṣe umra nínú Rájàbù. Ó dà ẹgbẹ́ náà mọ̀ ló gbà àdíìsì wa. Àwárí àdíìsì míì tó tako ìyẹn, ìyàwó Aisha radiyallahu ta'ala anha, òun ló gbà yẹn wá. Ipa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò ṣe umra kankan nínú Rajab, pé gbogbo umra tánàbí ṣe, inú oṣù Dhul-Qa'dah lànàbí ṣe umra mẹ́ta, ó dẹ̀ ṣe ẹyọ kan tó kù lásìkò tó ṣe hajj, ní hajj ẹyọ kan tó ṣe. Àwọn àfáà ibi tẹ́nu wọn wá kò sí pọ̀ dáadáa, òun ni ọ̀rọ̀ ti yàwó Aisha radiyallahu ta'ala anha, nítorí pé ìyàwó ni òun, wọ́n sì gbàgbọ́ pé ìyàwó máa mọ ọkọ ju ẹlòmíì lọ. Kódà a rí ẹ̀rí kan tó rinlẹ̀ wípé àwọn umra tánàbí ṣe yìí náà, ìyàwó Aisha radiyallahu ta'ala anha ó wà ń bẹ̀, wọ́n jọ ṣe pẹ̀lú Ànábì. Tòun sọ pé umra mẹ́ta àkọ́kọ́ tánàbí ṣe, inú oṣù Dhul-Qa'dah ló ṣe, kìí ṣe inú Rajab. Ó sì sọ pé ẹyọ kan tó kù tó ṣe, ó ṣe nígbà tó ń ṣe ájì ẹyọ kan tó ṣe yẹn náà, ó ṣe umra pẹ̀lú ẹ̀ ní umra tánàbí ṣe ló fi pé mẹ́rin. Now, àwọn ará àwọn àfáà kan tí wọ́n sọ pé a nígbàtà àti ẹ̀ ti rí sàábé kan tó wí, ẹ̀yà ká ṣe umra náà Rájàbù léèwọ̀, nígbàtí ètè òkú sígbà tá a lè ṣe umra tẹ́lẹ̀. Sọ̀kọ́dà kọ́ mọ́ jẹ́ Rájàbù, aláǹfààní ká ṣe umra. So bá bá rẹ́ni tó lóun ọmọ ṣe umra náà Rájàbù, wọ́n ní ká má bá wí, ṣùgbọ́n umra tánàbì ṣe, kọ́ má sọ pé nínú Rájàbù ni ó ṣe, ṣùgbọ́n ara wọn sàábé táwọn náà máa ṣe umra nínú Rájàbù. So ọba àlejò ọlá pàṣẹ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Now, ìyẹn ló fà á táwọn afáàfin ní ó dáa ò nínú iṣẹ́ tá a lè encourage ara wa láti ṣe nínú Rájàbù, umra wà ń bẹ̀. Lẹ́yìn yẹn, ẹ̀yàmù lẹ́yìn ká jẹ́ kó pọ̀ dáadáa, nítorí pé nínú ashhurul hurum ní Rájàbù wà, ká jẹ́ kí náfìlà wa pọ̀ ń bẹ̀, ká ṣe ká gbà àwẹ̀ kó pọ̀ ń bẹ̀, pàtàkì jùlọ àwọn àwẹ̀ súnà tí ń bẹ ń bẹ̀, Monday, Thursday, àtàwọn ayyamul bid, àwọn ọjọ́ mẹ́ta tí sánmà máa funfun jù dáadáa yẹn, tó ṣùpá máa tóbi. So 13, 14, 15, gbogbo àwọn oṣù yẹn, kárí wípé inú oṣù Rájàb ká observe àwọn ọjọ́ wọ̀nyẹn, ká fi wọ́n gbààwẹ̀, ká ṣe tìláwà tó pọ̀ nínú ẹ̀, ká ṣe sọ́dákọ̀ tó pọ̀ nínú ẹ̀, ká jẹ́ kí istighfar wa pọ̀, ká dẹ̀ túbá ní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa, ká lè fi ara mímọ́ ká fi pàdé oṣù Ramadan. So ó wà àwọn nǹkan míì tó yàtọ̀ sáwọn tá a wí, ẹbá rí táwọn èèyàn bá ń ṣe nínú Rájàb, àdáparọ́ ni wọ́n ń pa mọ́ oṣù yẹn, àdáparọ́ sì ni wọ́n ń pa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, torí pé wọ́n ní ẹ̀rí tó lálàáfíà. Ẹ wá jẹ́ kí n fi ọ̀rọ̀ àfáà yìí kí n fi parí útúbà tòní. Àfáà ní bayyid sahifataka sawda'a fi Rajab bisalih al-amal al-munji min al-lahab shahrun haramun ata min ashhur hurum idha da'a Allaha da'in fihi lam yakhib Túbè lẹ́àbùdìn zaka fihi lahu amal fàkúfà fihi anil fahsha'i war-riya. Afáàní báyìí sahifataka al-bayda fi Rajab. Gbogbo àwọn ìgbésí ayé tó dúdú tó ń lò, rí kó fọmọ́ kanga nínú oṣù Rajab tá wà ń bẹ̀, torí kó fẹ́ lọ pàdé Ramadan. Bí sahil amal munji min al-lahab. Kí ló wà fi parẹ́? Àwọn ọṣẹ́ rẹ̀, àwọn tó dáa tá a ti kà síwájú yẹn, èyí tó lè là ẹ́ kò nínú ọ̀nà tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Shahrun haramun ata min ashhur hurum. Oṣù Rájàbù tá a wà yìí, oṣù kan tó jóṣù àbọ̀wọ̀ ni, oṣù àbẹ̀wọ̀ ni, tọ́ba àlejò ọláfẹ́rinlẹ̀ fún wọn Al-Qur'an. Idha da'a da'in, idha da'a Allaha da'in fihi lam yakhib. Tẹnikẹ́ni bá ṣàdúrà ń bẹ́ẹ̀ tó bèèrè oore lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kì í rá ẹ̀san wọn láre. Túbè lè ábùnì zaka fihi lahu amal. Ẹrúsìn Ọlọ́run náà mọ̀ kú oríire ẹni tó bá fọ ẹ̀mí ẹ̀mọ́ kanga tó sì ṣiṣẹ́ rẹ̀ nínú oṣù yìí. Fàkúfà fihi anil fahsha'i wàríyà, tó sì kó rẹ̀ kúò níbi àwọn ọ̀wà bàjẹ́, àwọn ọ̀wà erí, àwọn ọ̀wà ẹ̀gbin àtàwọn ọ̀wà tí ò dáa. Ọba àlekè ọlá kó má ṣe fún alágbòye ọ̀rọ̀ náà. Ẹ wá yẹ kí n fi ìṣẹ̀lẹ̀ yìí kí n fi parí ẹ̀ lálẹ́ àná. Ìkanú àwọn ọmọ mi kan wádọ̀ mi lálẹ́ àná. Ó wá fẹ́, ó lóun fẹ́ ṣínú, ṣe mọ̀ pé àná Thursday, so gbogbo ẹ̀rọ kan tèmi ni pé ọgbàwẹ̀ súnà náà tó àmàlàlà wá sí rò tá a fẹ́ jẹ. Òun wá ní gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣínú, ìrẹsì lòun ó jẹ. Ìyàwó mi ní ó bọ́ kitchen kó sì, ó sì bọ́ ọbẹ̀ lọ́bá sì rẹsì, kò bá fi yọ sí. Ìyàwó mi ní ó fi yọ sí rẹsì ní. Ó ní rárá, ààwẹ̀ tó ń gbà ààwẹ̀ funfun ni. Ó sì bùrẹsì àbọ́gbà tí ó jẹ lájì àwá wọlé pé tó ẹ pé àbúrò yín kọmọ yẹ pé ó ti kú ònú Ìsìláàmù o, bóyá kìí ṣe mùsùlùmí mọ́ o. Ńgbọ̀ wá wọn ní kánrán ní sí lọ́bàdé ń gbọ́ àwẹ̀ kíni. Ẹ̀mọ́ tó kọ́kọ́ dùn mọ́ mi, ní tó dùn mọ́ mi ni pé kìí ṣe kó kú ònú Ìsìláàmù. Ó ní àsàlátù àwọn ni wọ́n ti yan àwẹ̀ fáwọn, Alhamdulillah. Kìí ṣe kó sọ pé ṣọ́ọ̀ṣì ni wọ́n ti yàn fún òun, ṣe mọ̀ pé ó sì ń dà ẹ̀ fọkàn mi balẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó kú ònú Islam tó. Ta ló á yàn fún yín lásàlátù yín? Ó ní má máa lè mọ́tù kọ́ wọ́n máa ń pe àwọn obìnrin tí wọ́n máa ń kọ́ wọn. Ó ní máa lè mọ́tù ni wọ́n yan ààwẹ̀ funfun fáwọn. Tó ọ̀dà máa lè mọ́tù yín lè mọ́mọ̀ lọ sínú pẹ̀lú rẹ̀ sí rẹ fọ́bẹ̀ sí. Àwọn ọmọ gbọ́dọ̀ wọ́n ní ọfọ́bẹ̀ sí, fọ́bẹ̀ sí rẹ̀ sí, ó dàbẹ́ rán sí ọjẹ́ kó yó. Ẹ̀rù wá ń bà á bí pọ́lọ̀wọ̀ ò ní gbà tó. Ó sá lọ fọbẹ̀ sí ní tipátipá torí kò lè jẹ́ lọ́dọ̀ mi láì fọbẹ̀ sí. Ó sì fẹ́ràn sí, ọjẹ̀rẹ̀ sí, ńgbọ́ ọjẹ̀rẹ̀ sí tán, ó mú mi sí. Ṣẹ́rí gbogbo ẹ̀yin máa lè mọ́tù àtẹ̀yìn àfá alásàlátù, abẹ̀yìn torí ọlọ́ dédé tó bá yé nínú ẹ̀sìn ní kẹ́ ẹ máa sọ fáwọn èèyàn. Gbogbo tí ó bá ti yé yín, ẹ má sọ. Ìkan nìyẹn nínú tó sọ. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá ní báwọn tí máa gbà lọ́dọọdún nù láti December 25 tí ó fi di January 1st. Ṣe mọ̀ pé ọ̀ràn di méjì? Ọ̀ràn di mélòó? Ọ̀ràn di mélòó? Ọ̀ràn di méjì. Ọ̀ràn alákọ̀ọ́kọ́ òun ni pé wọ́n yan àwẹ̀ tí iṣẹ́ àwẹ̀ àwa mùsùlùmí. Gbogbo àwẹ̀ táwa mùsùlùmí ó bá gbà, irú ìbádà tó wù ká fẹ́ ṣe pẹ̀lú àwẹ̀, á jẹ sàárì lásìkò àlùfájàrí, á sì sínú nígbà tó rùn bá wọ̀. Àwẹ̀ tiwa nìyẹn. Gbogbo àwẹ̀ tó bá ti yàtọ̀ sí yẹn, tẹ́nìkan bá sọ pé òun gbà, àdáadáalẹ̀ ní, kódà ó lè padà dé kófù téèyàn bá wà very careful. Ẹ rí pé ọmọ mi wọn jẹ̀bi, ó sì ṣe dáadáa nílà àsàlátù tó rò pé òun ó ti gbọ́ àgbọ́yé ẹ̀sìn tí tán gbére lọ́wọ́ nù. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin àfá alásàlátù àtẹ̀yìn máa lè mọ́tù mọ́bẹ̀ yìí, Ìntẹ́ ẹ bá mọ̀ nú ẹ̀sìn ní ká ẹ kọ́ àwọn èèyàn, gbogbo tẹ́ ẹ bá mọ̀, ẹ má kọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì, tí àwẹ̀ kankan tí mùsùlùmí láti gbà ní December 25, kò sí. Ìlànà yẹn kìí ṣe ìlànà àwa mùsùlùmí. Àtakò ẹ̀sìn àwọn tí wọ́n ń ṣe, làkún dínú kún wàlíyẹ̀dì. Bẹ́sìn tí wọ́n ti rí lò kí wọ́n máa ṣe. Ṣùgbọ́n ẹ̀sìn ti wá, gbẹ̀yìn màálì mọ́tù àtẹ̀yìn àfá alásàlátù, ẹ má kọ́ àwọn èèyàn ní tí ò sí inú ẹ̀sìn wa, abẹ́ nítorí Ọlọ́run. Ká gbààwẹ̀ ní December 25 dé January 1st, kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn tiwa rárá. Mo sọ fún wa, nínú ẹ̀sìn wa, a sí ní December, Rájàbù la wà. Ẹ̀sìn tiwa, oṣù Rájàbù la wà, kìí ṣe oṣù December. Oṣù Rájàbù sì làwa fi ń ṣẹ̀sìn, oṣù December kọ́. Tẹ́ bá tẹ̀lé útúbà mi láti ilẹ̀, mo ti jẹ́ ó yé yín pé January to December, oṣù tí ìjọba wa ń lò láti fi darí ìjọba ni. Àlọ́nà àbáyọ ń bẹ̀, àjọ máa lò ní. Ṣùgbọ́n kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn wa. Tọ́rọ̀ bá débi tá a fẹ́ fi ṣẹ̀sìn, a fẹ́ gbààwẹ̀, a fẹ́ yọ zàká, a fẹ́ ṣe hájì, a fẹ́ kírun, gbogbo tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn tiwa, Muharram ni dé Dhul Hijjah, ní tó kàwà ní. Ló fi gbọ́dọ̀ mọ̀, kó mọ ìtumọ̀ oṣù kọ̀ọ̀kan, kó mójúṣe ẹ nínú oṣù kọ̀ọ̀kan, yìí tó bá mọ̀ kó béèrè. Ṣẹ́rí, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ máa kọ́yàn ní kọ̀kúkọ̀, tẹ́ ẹ fi ń ṣàwọn èèyàn lọ́nà. Mo fẹ́ sọ ìyàlẹ́ ẹ fi jẹra yín, ẹ máa gbọ́. Àdísì ànábì kan wà tó kọ́mọ̀ gan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nǹkan kan pa ẹ̀sìn tẹ́ ẹ ń dá sí, àtẹ̀yin tẹ́ ẹ dó ní dèédé tẹ́ ẹ mọ̀, torí yín ò lè mọ̀ nǹkan tán. Bí mo ṣe wà ní ìsìn, mo mọ bí ìmọ̀ mi mọ̀ nú ẹ̀sìn. Tẹ́yàn bá fi bí mí ní tí òye mi ní ẹ lọ bá mú tí ìmọ̀ mánu. Ìyẹn ò sì ní nǹkan kan ní ó sọ pé ò mọ kinní kan, kò túmọ̀ sí pé ó jálá ìmọ̀ kan. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ní mímọ̀, kéèyàn mọ ibi tó mọ. Ẹ́ Ànábì ní, rahimallahu mra'an arafa qadra nafsi. Ah, oríire mọ̀ nífẹ́ nìkan o. Ọlọ́run mọ̀ kẹ́ nìkan ọkọ̀ dálẹ́ ní ọ̀hún. Ẹni tó mọ òdiwọ̀n ara rẹ̀, ó mọ̀ wọn rẹ̀, ẹni wọ́n mọ̀ sóríire lọ ni. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti fà lálẹ̀ tó mọ̀ pé ibi ìlà yìí ò gbọ́dọ̀ kọjá ẹ̀, níjọba ti kọjá ibi tó tó, tó bá ti gbéra rẹ̀ débi tó tó, àbùkù dénú. Ṣé ṣe báyìí ní ìsìn? Gbogbo ẹ̀yin àfáà tẹ́ẹ̀ ní mọ̀ ń pẹ́ ẹ̀sìn tẹ́ẹ̀ mọ́ dá sí, àbẹ́yìn tẹ́ẹ̀ mọ̀ bí tí mọ̀ yín mọ̀. Ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí tẹ́ẹ̀ tí máa ń gbọ́ dáadáa pé arákùnrin kan ó ti pa èèyàn 99. Ṣàpádìsì ànábì ní tó fẹsẹ̀ nílẹ̀ dáadáa. Ó wá lọ bá àfáà kan pé òun ti pààyàn 99, ṣọ́lọ́run lè gba tútúbà òun? Ó ní, ẹ́, èèyàn 99, Ọlọ́run ò lè gba tútúbà rẹ mọ́. Ará àbí kan di orí tiẹ̀ náà ni. Ó di mélòó? Ọdọ̀gọ́rùn kan. Kò bá pààyàn 1 billion, Ọlọ́run ṣá lè gba tútú bẹ́ẹ̀ mọ́. Bọ́rọ̀ kó ti yé. Ó wá kó lọ́dọ̀ àfáà yẹn, tó wá wò pé abọ́lọ́run sì lè gbà ní, ó tún tún rò. Wá lọ bá àfáà mi. Sàáwà lẹ́nu sàrà. Òun ti pààyàn 100 kan. Sóhun lè rí tútú bá? Àà. Làáfáà bá sọ fún pé, la taqnatu min rahmatillah, inna Allaha yaghfiru dhunuba jami'a. Ó mú ẹ̀rí wá. Kí ló dé tó fi rẹ́rìí inú Al-Qur'an? Òní mímọ̀ ni. Gbà, mọ́jà kàn kúrò níbi ìkẹ́ Ọlọ́run. Dájúdájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, yaghfiru dhunuba jami'a, gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run máa forí ẹ̀ jìyàn. Tẹ́rí ìgbà tó gbọ́ bẹ́ẹ̀, ọkàn ẹ̀ balẹ̀. Tẹ́ mọ̀ pé wọ́n bẹ́ orí àfá ẹlẹ́ẹ̀kejì? Tẹ́ mọ̀ tí ò jẹ́ wọ́n bẹ́ orí rẹ̀? Torí ipò ní mímọ̀ ni. Kí ló jẹ́ wọ́n bẹ́ orí alákọ̀ọ́kọ́? Torí ipá láìmọ̀ kan ni. Gbogbo ẹ̀yin àfá tẹ́ ẹ̀ mímọ̀ tẹ́ ẹ̀ ń dẹ̀sìn rú pátá, orí yín ó padà lórí tí wọ́n bẹ́ sọnù. Subhana rabbika.